Wọ́n ti yọ Philip Shaibu, igbákejì gómìnà Edo, nípò. Ní báyìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Edo ti fòǹtẹ̀ jọ àbájáde ìwádìí ìgbìmọ̀ tó gbọ́ àwọn ẹ̀sùn tí wọ́n fi kan igbákejì gómìnà ìpínlẹ̀ Edo, Ọ̀gbẹ́ni Philip Shaibu. Wọ́n sì ti yọ ọkùnrin náà nípò igbákejì gómìnà ìpínlẹ̀ wọn. Àwọn aṣòfin náà dórí ìpinnu yìí lásìkò ìjókòó wọn nílé ìgbìmọ̀ aṣòfin Edo láàárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2024 yìí. Ṣe ṣáájú ni wọ́n ti kọ̀wé àwọn ẹ̀sùn kan tako Shuaibu, tí kọmíṣánná fétò ìdájọ́ ìpínlẹ̀ náà sì yan ìgbìmọ̀ ẹlẹ́ni méje kan, èyí tí adájọ́ fẹ̀yìntì S.A. Omonua jẹ́ alága rẹ̀. Lára àwọn ẹ̀sùn tí wọ́n kà sí ọkùnrin náà lẹ́sẹ̀ ni pé ó tú àwọn àṣírí ìjọba kan tí kò yẹ kó tú síta síta, wọ́n sì tún ló ṣe àwọn owó kan báṣubàṣu lọ́fíìsì rẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí Omonua ṣe sọ lásìkò tó ń jábọ̀ ìwádìí àti àbá wọn fáwọn aṣòfin náà lọ́jọ́ Ẹtì Fúráìdè, ọjọ́ 5 oṣù kẹrin yìí, ó ní àwọn kọ̀wé sí igbákejì gómìnà ọ̀hún láti wá wí àwíjàre rẹ̀ lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Philip Shaibu kò yọjú, kò sì rán aṣojú kankan wá. Adájọ́ náà ní kódà títí di òní yìí Friday, àtúmọ̀ọ́mọ̀ sún ìjókòó wa síwájú láti fún Shuaibu láǹfààní wá wí tẹnu ẹ síbẹ̀, níṣẹ́ ló dágunlá pátápátá. Ṣáájú àsìkò yìí ni agbẹjọ́rò fún igbákejì gómìnà ọ̀hún, amòfin àgbà ọ̀jọ̀gbọ́n Ọládọ̀yìn Awóyalé, ti kọ̀wé pé oníbàárà òun kò ní lè bá wọn kópa kankan nínú ìjókòó ìgbẹ́jọ́ náà látàrí àṣẹ ilé-ẹjọ́ gíga àpapọ̀ ìlú Àbújá kan tó kéde pé kí gbogbo àwọn tọ́rọ̀ náà kàn sì ṣe àfàrò lórí ẹ̀sùn ọ̀hún náà. Wọ́n ní kí ìjókòó ìyọnípò kankan má ti wáyé. Àwòyálé sì rọ ìgbìmọ̀ náà láti bọ̀wọ̀ fún àṣẹ ilé-ẹjọ́ gíga yìí títí di ọjọ́ Monde, ọjọ́ 8 oṣù kẹrin yìí tí ìgbẹ́jọ́ yóò tẹ̀síwájú ní kóòtù, àmọ́ wọn kò ṣe bẹ́ẹ̀. Ọjọ́ Monde ọ̀hún làwọn aṣòfin fòǹtẹ̀jọ ààbọ̀ ìwádìí tí wọ́n sì buwọ́ lu ìyọnípò Shuaibu. Tẹ́ ò bá gbàgbé, láti ọ̀pọ̀ oṣù sẹ́yìn ni lọ́gbọ́lọ́gbọ́ ti ń lọ lábẹ́nú láàrin gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki àti igbákejì rẹ̀ látàrí àwọn àìgbọ́ra-ẹni-yé kan. Iná ìjà náà túbọ̀ gbilẹ̀ nígbà tí igbákejì gómìnà kéde pé òun yóò díje dupò gómìnà nínú ètò ìdìbò tó ń bọ̀ lóṣù kọkànlá ọdún yìí, àmọ́ ọ̀gá rẹ̀ kọ̀ láti ṣàtìlẹ́yìn fún un. Látìgbà náà ni ẹ̀kọ́ kò ti ṣojú mímu láàrin wọn, bí èkúté àti ológbò sì ni wọ́n ń ṣe títí di àkókò yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.